Òwe àwọn àgbà tó bọ̀ tó ní àgbàlagbà tó bá kan ò sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Bẹ́ẹ̀ ni òun ló dífá fún àwọn bàbá wa nílẹ̀ Yorùbá báyìí. Ó dàbí pé àwọn bàbá ti fẹ́ máa kẹtàn sáré. Kí ló fà á? Torí bóyá ká sọ wípé ìwọ̀n gbọ́ ọ̀rọ̀ tí àwọn ìwé ń sọ. Ẹ gbọ́, lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti wá pàṣẹ o wípé tó ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn, ẹ palẹ̀ wọn mọ́ kí wọ́n tẹ̀ wá gbọ́ o. Wọ́n ti pe Gumi àti gbogbo àwọn tọ́rọ̀ kàn nílẹ̀ Fúlàní pé kí wọ́n fọwọ́ wọn módi ibi tí wọ́n ti wà o. Fídíò ń bẹ lórí ètò, ẹ wá wò ó, ẹ̀rí máa jẹ́ mi ìṣó, máa gbé yín débẹ̀. Àmọ́ nǹkan kan lèmi fẹ́ sọ fún gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá wípé àkókò rèé látòrí ọba àtẹ̀yìn gómìnà àtolóṣèlú títí tó fi dórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé àkókò yìí kì í ṣe àkókò tèmi ròyìn pé ó yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ òṣèlú. Bẹ́ẹ̀ ni, kì í ṣe àkókò téèyàn jókòó tí sọ̀rọ̀ òṣèlú la wà yìí, torí wípé ká má tanra wa jẹ, àwọn Fúlàní wọ́n ti yí wa ká, wọ́n ti farabalẹ̀, wọ́n ti wọlé sínú ìran Yorùbá, tó sì jẹ́ pé tó bá tó àkókò tí wọ́n bá lọ́ọ̀nchì ìjà wọn, yóò ṣe díẹ̀. Ẹ gbọ́, ẹ farabalẹ̀, ẹ wá wo àwọn fídíò lóríṣiríṣi. Ṣé bẹ́ẹ̀ rí bí wọ́n ṣe ń ṣe? Torí wípé nínú ìjọba àwọn ará Fúlàní yìí, mo sọ láìmọye ìgbà wípé ńgbà tí Buhari ń ṣe tó le tó yìí, àwọn kan aláìgbọ́yé sọ pé irọ́ ni, bákan náà ni, àmọ́ ṣó le báyìí lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi? Rárá, kò le báyìí, kò rí báyìí. Ṣùgbọ́n kí ni ìdí tó fi ń ṣe léyìí pé kàkà kíkú má jẹ sèse á fi ṣàwàdànù? Eléyìí ló mú kí wọ́n fi gbogbo ògbà kí wọ́n máa da ìran Yorùbá láàmú. Àwọn èèyàn tí a sì ń wòye tó jẹ́ àwọn ajínigbé, ajínipa yìí, bandit yìí, wọ́n plan, wọ́n ní their strategic planners, wọ́n mọ bó ṣe ń plan ìrìn àjò tí wọ́n ń fara balẹ̀ láti ṣe ni. Gbogbo abúlé, gbogbo ìletò tá a ní nílẹ̀ Yorùbá pátápátá náà ti ní representative sí. Ta ló sọ pé rọ́mọ pa? Ẹ̀yin ẹ lọ sábúlé yín, bóyá ẹ̀ bá ti ní máa rí àwọn Fúlàní tí wọ́n ń díṣu, tí wọ́n ń dín ìkàrà, tí wọ́n ń dín kúkúrú. Ara wọn ni wọ́n o, tí ó bá yé yín. Ni mo fi sọ pé nígbà tí olóyè Sunday Adéyẹmọ ń pariwo níjọ́ kìíní àná wípé ẹ̀yin ará bí ẹ̀yin bàbá, ẹ má jẹ́ á sùn lọ, ẹ jẹ́ á pawọ́pọ̀ ká lé àwọn ará bí yìí. Ọba péréte ló máa fọwọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó lóko tó lẹ́nu wọn ò dá sí. Ó ti wá dà báyìí, ó dìde pé wọ́n ti kọ lẹ́tà sí yín, ẹ̀yin náà gbéra, ẹ ṣeun. Àmọ́ àṣẹ tẹ́ ẹ pa yìí, báwo ni ó ṣe rí? Ẹ wò.
Ogunwusi, the Ooni of Ife, who is live for us on the program tonight. Thank you so much, Your Excellency and Your Royal Majesty, for joining us tonight.
Hello?
Can you hear me, sir?
Yes, I can hear you.
Great, great. Thank you so much for joining us tonight.
Seun, how are you?
I saw that a lot of your colleagues in the traditional system joined governors in the southern region of the country. You met in Iperu, and we will imagine that the exigency of time has called for that kind of meeting. What did you discover? Because there are talks about the imminent danger that our nation has been drawn in. Now, it brings the importance of the traditional stools and the traditional rulership in this country. How urgent must we now take some of these decisive action that you agreed on in Iperu?
Yes. Thank you very much. What we've realized, and it's the truth, is Nigeria is bigger than all of us. And we are the people that are involved in the country Nigeria, and we need to protect everything that has to do with the country. We traditional rulers, the traditional institution, were the closest to our people. We know the good, the bad, and the ugly. It's very important now we need to actually close the rank with our political leaders. It is very obvious they cannot do it alone. We need to work with them. It's about time for all of us to realize that we can't in any way sink our nation because of politics. It has been the rhetorics of politicians. Why are we in this situation? It's because of politics. Nigeria was at some point very safe. You can go to the north, you can go to the south. We never had problems of banditry. So beyond politics now, we that are close to our people, we need to come together so there is a stronger alliance within the South that we will continue to support our political leaders and let them know the need for us to work together to actually separate the corn from the chaff. We know the good, we know the bad, we know the ugly. So it's very important.
Kabiyesi, I'd like to know, was there any discovery or realization that the insecurity that we are seeing in Nigeria is politically motivated at that meeting?
Absolutely, it is. And that's what we're trying to guide against. And that's the reason why the Southern monarchs have come together to join our Southern traditional rulers. It is, because there's strong diversity in the Southern Nigeria, because we can actually pick over 200 dialects and languages. But we have put that aside. We put that aside us. We put that behind us. We put down our culture behind us and beside that it is very important for us to unite. It's never happened before. So for us now, we want to save Nigeria and declare a vote of confidence with the government of today. Because if you say the government of today is not performing well, you keep changing, you keep changing. You are destroying the country at the end of the day. We realize that enough of trying to say, oh, this government is bad, that government is bad. The government that is there, let us all come together, join hands with that government. And that's why what is critical within our meeting is the vote of confidence to the present administration as far as the South is concerned.
Your Imperial Majesty, if I may jump in quickly, there are those who say intelligence is showing that there is a gradual movement of some of these terrorists into the southern region of the country.
Then,
Is that what you have discovered? Are you worried as a leader?
Yes, we have discovered that. And that's the truth. And that's the reason why we are coming together. We are enforcing and strengthening our local guards. We are very strong. We traditional institution, we're very strong when it comes to that. And this current government has already worked and declared that they will work with the local hunters. We have forest guards now. They're very efficient. We don't joke with them. We're going back to our ancestral root. Whatever we can use to protect ourselves, we have already come together that this is the way forward. It's better to prevent.
I mean, are you going to, for a moment, think about getting, and they were very, very instrumental into the security in some part of Southwest, the OPC, Oodua People's Congress, and so there are other hunters associations here and there, and I know that the Yoruba culture is such that you have a Balogun who leads the hunters in case there is any incursion. But a lot of Yoruba land, a lot of communities in Yoruba land in the southwest region have now been badly decimated by some of these bandits. And what are you learning, Your Imperial Majesty, about this? What are the intelligence coming to you? What are the Yoruba people who you govern? What do they need to know? Is there an imminent danger on the race or your people?
Absolutely, for both the race and our people, because we are very accommodating. If you see the Southwestern region of our country, we're the most accommodating. You see the blend of all ethnics in Nigeria within the southwest region. So for us, we are facing it headlong. We have intelligence information. They are coming closer to us, and we're going to send them back. It has happened in the past history, in the 18th century, in the 17th century. We have actually done that. We've never been conquered, and it's not going to happen again. So that's the reason why we are aligning with the political class, which is our governors, that we are behind you. Leave us to our people. We are close to them. We will work together to guide them. We understand our forest very well through our people, and we will continue to get, just back us up. And so far, so good. We've all aligned for that. And that's what we're doing. It's not negotiable, and we're not going back.
With us on the program quickly, His Imperial Majesty, the Ooni of Ife, Oba Enitan Ogunwusi, has been speaking with us. Finally, Kabiyesi, what should Nigerians be expecting? Because it does look like this government is getting a lot of support from southern leaders, governors, and people like yourself and traditional rulers. If you say that this is politically motivated, is it that they don't want Tinubu to come back and that's the reason why they are killing people, or what exactly? And on the final note, what exactly should Nigerians be looking forward to?
Well, God has brought our leader, the current president, President Bola Ahmed Tinubu, by providence to lead us. But we traditional rulers are not talking of politics. We're talking of how to save our people and save our race. That is way beyond politics. So for us, we have concluded the entire South to pass a vote of confidence on our current President Bola Ahmed Tinubu. We need to support him to save Nigeria. It's very important. You condemn this leader, you condemn that leader. So which one are you not going to use eventually? All these politicians, they were all there from day one. What have they done? What have they done? Nigeria is bigger than them. It is not their personal entitlement. It is not their heritage. It is the heritage of the people living there. Why should they be bringing politics into security matters? Is enough, enough of this. So we traditional institution, we have actually come together to rise to the occasion.
All right.
First of all, protect the South. Amotekun is there for us in Southwest. We have a whole lot like that in South, South, and Southeast. We must work together because for now is the safest, and we're working with the government.
All right.
So going forward, we will do peer review with our northern counterparts and then take it from there.
All right. Oba Adeyeye Enitan Ogunwusi, the Ojaja the Second, His Imperial Majesty Ooni of Ife. It's a pleasure having you on the
Ẹ káàbọ̀ padà, gbogbo ọmọ Yorùbá. Ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́ nǹkan tí wọn àwọn kábíyèsí sọ. Ọ̀nìrìṣà ló sọ̀rọ̀ yìí. Àmọ́ bí tí mò ń lọ rèé, mo fẹ́ kẹ́yìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí kó máa yé yín wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, táwọn àgbàlagbà yìí ò bá dìde báyìí, ta lẹni tó fẹ́ dìde fún wọn? Ẹ worú gómìnà ìpínlẹ̀ Ògùn ní nǹkan bí ọjọ́ mélòó lẹ́yìn sẹ́yìn ìgbà tá a wà yìí la gbọ́ wípé ó pàṣẹ pé tó kí àwọn fìgìláńtẹ́, àwọn OPC, àwọn Àmọ̀tẹ́kùn kí wọ́n bọ́ sínú igbó, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lé àwọn Fúlàní tí wọ́n bá gbà àwọn àjèjì gbòdògbò. Ẹ kíyèsí ni wọ́n bá àwọn àjèjì gbòdògbò nínú igbó káàkiri tí wọ́n sì ń béèrè béèrè lọ́wọ́ wọn. Máa fi fídíò kan hàn yín wípé kí lẹ̀yin yìí wá ṣe níbí yìí, ta ló kó yín wá, kí nìdí tẹ́ ẹ fi wà níbí, tí wọn ò ní ìdáhùn. Àwọn kan ló lọ́ọ́ dà wọ́n sínú igbó. Àwọn èèyàn tí wọ́n dà sínú igbó yìí ló ń pè ní surveillance. Àwọn eléyìí ló máa survey gbogbo igbó, ibà ìlodò wà, ibà yìí ní bí ilé bí ilẹ̀ fi já, ibi ilẹ̀ fi ṣe, tí wọ́n sì ń communicate pẹ̀lú wọn títí táwọn eléyìí bá perfect iṣẹ́ tiwọn lẹ́nu ìran míì ní òtò bọ́ bẹ́ẹ̀.
Ẹ gbọ́, nígbà yẹn nìran míì làwọn tí ó ṣiṣẹ́ gangan gan ó tó dé, nírinṣẹ́ ó máa wọlé. Àmọ́ tí irú gómìnà yìí ò bá gbérú ìgbésẹ̀ yìí, báwo ni ìbá ṣe rí? Ẹ gbọ́, kí ni tí àwọn gómìnà yòókù táwọn ní ó bá dìde nísìnyìí kí wọ́n gbé ìgbésẹ̀ tá irú ìgbésẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ẹ má jà á tanra wa jẹ. Ẹ tá a bá ń tanra wa lókùn, àmọ́ tá a bá tanra wa jẹ, a tún gbọ́dọ̀ tanra wa tà. Táwọn ará bíi bá fi lè wọlé, ẹ gbàgbé ohun tó ń pè ní rọ́. Tí ẹ bá tètè dìde ní ìsìn, àmọ́ mo gbọ́ pé àwọn ìlú kan parapọ̀, àwọn ìlú yìí tó bíi mélòó, gbogbo Fúlàní, gbogbo ẹni à ń díṣu, à ń díkàrà, yàtọ̀ sáwọn àwọn málà tó ti wà pẹ̀lú wọn tẹ́lẹ̀, gbogbo wọn náà ti dismantle wọn, náà ti lé wọn kó lù wọn. Bẹ́ẹ̀ ni bó ti yẹ kó rí rèé, bó ti yẹ kó rí lásìkò yìí rèé. Ó yẹ kí àwọn ìjọba ó pàṣẹ, even by now, ó yẹ kí àwọn governor South West àti South South, bí wọ́n ṣe ní àwọn pawọ́pọ̀ wà lọ́kàn, kí wọ́n ó pàṣẹ pé ẹni tó ń pè ní Fúlàní, Haúsá, kíkálukú padà sílùú ẹ̀, kí àwọn tọ̀dọ̀ tiwa náà padà sílé títí tí bọ́yá ojútùú máa wá. Bí bẹ́ẹ̀ kọ́, gbangba máa tó dẹkùn tí kedere ọ̀bẹ wò. Àmọ́ ńgbà tí gbangba bá wá dẹkùn tí kedere bẹ́ẹ̀ wò yìí, ṣégbà yìí ni a tó máa wá sọ pé nígbà tí ẹ wo ọmọ Yorùbá, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin ẹlẹ́rìn afẹ́fẹ́ ẹlẹ́ṣọ̀ọ́ ẹnu já wáyà, òun lẹ̀ ń rí yìí. Àrà tí àwọn Fúlàní fẹ́ dá fúnra Yorùbá tá a bá tètè múra. Ẹ bá ń ṣe gbòòsà fáwọn kábíyèsí, ẹ ṣe gbòòsà gbòòsà fún àwọn kábíyèsí wa. Ẹ ṣé o, ó dàbọ̀.